Kan tó jẹ́ pé ní Ọlọ́run fi fún mi pé tí n bá ti ń sọ̀rọ̀ ẹ̀ láàrin ọ̀pọ̀ èèyàn, ó máa farahàn mí bẹ́ẹ̀.
Masha Allah.
Kódà yìí fún tó fi dórí àwọn màláìka ẹ̀, wọ́n máa ń sọ̀kalẹ̀, wọ́n máa farahàn mí bẹ́ẹ̀.
Allahu akbar.
Tí mo wá wò pé kí n má dé nǹkan mọ́ra.
Ẹ máa ń rí màláìka ni àbí ẹ kàn máa ń rí Ẹ rí màláìka?
Dáadáa. Dáadáa tí mo fi dá gbogbo wọn mọ̀.
Ah.
Wàláì làzim.
Ẹ̀yin yìí yàtọ̀.
Èyí tí mo rí nínú Èyí tí mo rí nínú àwẹ̀ tó fẹ́ fọ́ mi lójú ńkọ́, tó yọjú nínú sánmọ̀ tí mo mọ̀ pé Jìbìrìlù ni.
Màláìka fẹ́ fọ́ yín lójú.
Mo fi Ọlọ́run bá búra tí mo mọ̀ pé màláìka Jìbìrìlù ni. Pẹ̀lú jíza tó gbé mi wọ̀, wàláì làzim, mi ṣẹ̀ṣẹ̀ má rí tó dá mi mọ̀, tó mọ orúkọ mi.
Màláìka Jibril. La ilaha illallah. Ah, ẹ̀yin Subhanallah.
Tó mọ orúkọ mi. Wàláì làzim, tó fẹ́ fọ́ mi lójú mà ní.
Kí ló dé tó fẹ́ fọ́ yín lójú?
Ọ̀rọ̀ tí mo wá sọ-
Tó kọ̀ fẹ́ kẹ́ rí òun ni àbúgbà wọn.
No, bó ṣe jáde nínú sánmà, mò ń kí àwọn oríkì Ọlọ́run tẹ́mi gan ò mọ̀, mo ń jáde lẹ́nu mi bí mo ṣe ń kí àwọn oríkì yẹn tó mo kàn rí ìmọ́lẹ̀ yẹn nínú sánmà ni mo kàn gbọ́ gbàgbàgbàgbàgbàgbàgbà.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
Nínú sánmà ni mo ṣe gbójú òkè tí mo rí ojú ẹ̀ báyìí, ó kàn da ìmọ́lẹ̀ yẹn bolẹ̀ báyìí ni.
La ilaha illallah.
Wa alaikum salam wa barakatuhu.
Sheikh.
Ẹ kálẹ́. Naam.
Ọ̀rọ̀ pé nẹ́tíwọ́ọ̀kì yẹn lọ́jọ́ kọ́ọ̀tì lẹ́ẹ̀kan.
Ah, káàdì tiẹ̀ ló tàn.
Ok, mi ò mọ̀.
Èmi gan kọ́kọ́ ṣe bí nẹ́tíwọ́ọ̀kì gan ni, but káàdì ló tán lórí fún mi dẹ̀ ní because last 200 naira tó wà lọ́wọ́ mi náà mo fi ra káàdì.
Ìyá ìyá. So ẹ wá ní ẹ rí màláìkà.
So mo máa ń rí wọn dáadáa, kódà inú ìgbàǹgbà mi ó lè wá kó béèrè lọ́wọ́ mi pé ṣé wìláyà ni mo fẹ́ ni àbí kí ni mo fẹ́. Wọ́n á wìláyà yẹn, tí n bá gba wìláyà yẹn, tí n bá lọ wọlé tí n dá lúwà tí mo wọlé fún ọdún bóyá bí ọjọ́ díẹ̀ tán bá fún mi, bó dẹ̀ jẹ́ 30 days náà máa fún mi ni.
Allahu akbar.
So ta ló fẹ́ máa dá tó fẹ́, ta ló fẹ́ máa fún mi lóúnjẹ ńlẹ̀ tí màá fi sọ. Yẹn táwa a máa gba àwọn táwọn àṣìmọ́ lálẹ́.
Àwọn màláìkà wa ń béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
So wọ́n máa ń béèrè lọ́wọ́ mi, wọ́n máa ń béèrè àwọn àpẹẹrẹ yẹn, àwọn dípò yẹn lọ́wọ́ mi pé èwo mo fẹ́ ń bẹ̀.
Bó lẹ kí lẹ wá ń sọ fún àwọn ìgbà tí wọ́n ń béèrè báwọn?
Àbọ̀ tán bá ti dé bẹ́ẹ̀ yẹn, Lárúbáwá là máa jọ sọ o, àti sọ Yorùbá mọ́.
Ok, lábàálẹ̀ máa ń sọ.
Bọ̀ tán bá ti Lárúbáwá là máa sọ síra wa. Kódà wọ́n máa ń pọ̀ tí ẹ máa ń pọ̀ ní tán bá fẹ́ wá bẹ́ẹ̀ ni wọ́n máa ń pọ̀ ní. Jìbìrìlù ló máa síwájú.
La ilaha illallah.
Tó bá ti ní hanna Jìbìrìlù, salamu alaikum wa rahmatullah, ìyá kìíní kan tó bá ti forúkọ mi, tó o máa ní ọ̀tún ní Jìbìrìlà tó bá ti sọ à mo máa ń wẹ́kọ̀mù ẹ̀ pé wa alaikum salam tó barakatuh. So
Masha Allah.
Èdè ẹnu mi máa wá change, ṣùgbọ́n tó bá fi lè lọ báyìí, kò ju kéwù náà Kùránì kan mọ́.
Allahu akbar. Wọ
Wàláì láàárín kò ju kéwù. Kódà ṣùgbọ́n orúkọ tó máa ń sábà pè níbi Ọ̀ṣunlù Kẹrin òun máa ń pè.
Rasulun Karim.
Orúkọ tó máa ń pè ní láti ọdún tó ti máa ń wá. Nígbà tí tọdún 3 báyìí ti wá báyìí.
Allahu akbar. Allahu akbar.
Ṣùgbọ́n tó bá 2020 yẹn, ẹ̀ẹ̀mejì péré náà wà.
Ẹ̀ẹ̀mejì péré.
Ẹ̀ẹ̀mejì péré náà wà ní 2020. Ìgbà tó di 2021, nítorí fi wá, ó máa tó bí ẹ̀mẹ́rin fẹ́ márùn.
Allahu akbar.
Ṣùgbọ́n ọdún yìí à mi lè ka o, ìbínú náà ń bá wá lọ́dún yìí tí ó dẹ̀ yé mi rárá.
Kí ló dé tí wọ́n ń bínú?
Torí bí ìbínú bí ọkọ̀ kan náà kò yé mi.
Ẹ̀ṣẹ́ yìí ò béèrè lọ́wọ́ wọn ni pé kí ló tí wọ́n kí màláíkà máa wá dọ̀yàn kó máa wá bínú? Ẹ yẹ kẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀ ni.
Kò yé mi o, nítorí ìgbà kan wá ní last time kan wá, bóyá bí tí mo wá wà ló fà á.
Now.
Bí wọ́n ṣe wá, àwọn kan wá, àwọn ọmọ òsì kan wá bá mi.
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Hello.
So bó ṣe rí nìyẹn o. Kódà eléyìí tí àwọn yẹn wọ́n kàn bá mi lálẹ́ ọjọ́ yẹn, mò ń ṣàdúrà lọ́wọ́. Wọ́n dẹ̀ wá ní àfa ẹ̀ẹ́dẹ̀ ṣàdúrà fún wa.
Allahu
Mo ṣe wá rẹ́rìn pé ẹ̀yin bọ́ìsì ẹ̀ tó dé sí because ẹ mọ̀ pé bọ́ìsì lèmi náà, ẹ̀wọ̀n rú ẹ̀dá tí Ọlọ́run ṣe ní. So wọ́n là ní ó ní ẹ̀yin bọ́ìsì ẹ̀ tó dé, wọ́n ní àfa ní ẹ̀ ṣàdúrà fún wa. Mi mẹ́ táwọn ọmọ yẹn rí lọ́jọ́ yẹn o.
Allahu akbar. Màláíkà ní kẹ́yìn ó ṣàdúrà fún àwọn.
Bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ yẹn gangan náà kò sì kọ́kọ́ wá tó bọ́ ti wá wá.
Ok, àwọn ọmọ màláíkà.
Àti èèyàn ló kọ́kọ́ wá.
Ok, ọkọ̀ wá léèyàn.
Tí mo ń ṣàdúrà lọ́jọ́ yẹn ni.
Ok.
Tó ti yé yín, àwọn bá mi pé àáfàá ẹ̀jẹ̀ ń tẹ̀lé lọ ṣàdúrà fún wa nǹkan kan báyìí báyìí báyìí. Ah, mo wá wò pé ah.
Bẹ́ẹ̀ ọmọ ìbá wa yìí ó ṣe díẹ̀, ó dáa, ẹ tẹ́wọ́ àdúrà ká ṣàdúrà. Mo sì ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Bí mo ṣe bẹ̀rẹ̀ àwọn ayé àwọn àgbàlagbà nìyẹn.
Ẹ wá ń ka ẹ wá ń ká fún wọn.
Àwọn ayé àwọn bàbá àgbàlagbà, bẹ́ẹ̀ ni. Mo ṣe bẹ̀rẹ̀ àwọn ayé àtàn fi ń gun òkè nìyẹn.
Allahu akbar. Allahu akbar.
Àwọn ayé tó lágbára. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní fa àwọn ayé àwọn bàbá àgbàlagbà yìí tí mi mọ ibi tó ti ń wá o. Ayé àti mi mọ ibi tó ti ń wá ni o. Mo ti bẹ̀rẹ̀ sí ní fà á.
La ilaha illa La ilaha illallah.
Mo ti bẹ̀rẹ̀ sí ní fà á nìyẹn.
La ilaha illallah.
A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
Ok Ṣé ohun màrìkàsílẹ̀ máa fi ń kà fún wọn ni àbí ohun àwọn àgbàlagbà àbó wọn àdàbí?
Ohun àgbàlagbà.
Ok.
Ohun àdàbíyà ni.
Àdàbíyà ni.
Òun náà ni mo lò, àdàbíyà ni mo lò.
Àbájọ ohun àwọn ẹni Ọlọ́run náà nù.
Ohun àwọn ẹni fi yé yín tó mo fi bẹ̀rẹ̀ sí ní lo ohun àdàbíyà yẹn nìyẹn. Wàláhì lè àzín, mo fi ọba tó dá mi wá sáyé tí màá gbìn fún mi ọjọ́ ìkẹyìn.
La ilaha illallah.
Mo fi búra, òjò ńlá ló kọ́kọ́ sọ̀kalẹ̀, òjò tí ò rọ̀ rí.
Òjò tí ò sú tẹ́lẹ̀.
Òjò tí ò sùn, ó ti yé yín, tọ́kì máa jẹ́ ní Ọlọ́run yẹn tí ò sú. Òjò tá a máa sọ yìí máa ní agbára.
Téèyàn fi máa ń dẹ́ni Ọlọ́run mọ̀ náà nìyẹn.
Fún àwọn ọmọ yẹn, bẹ́ẹ̀ ni wọ́n gbàdúrà fún àwọn ọmọ ẹnìyẹn wípé ní agbára Ọlọ́run ọba tó dá ayé tó dá ọ̀run. Nítorí mo rí kádàrá wọn wípé kádàrá tí ò ní ṣògo púpọ̀ ni. Mo wá yí padà pẹ̀lú àṣírí ẹnu.
La ilaha illallah. La ilaha illallah.
So ibi tí mo ti ń yí padà yẹn, ibẹ̀ ni àwọn màláíkà Ọlọ́run sì ti ń fàṣẹ sí lọ́jọ́ náà.
Allah.
Pé ọjọ́ tá a sọ ìlágbára o, sheik.
Allahu akbar.
Ọjọ́ tá a sọ ìlágbára o.
Allahu akbar.
Mi sí ní inú ayé mọ́. So
Ìgbà dáwà òjò yẹn wá sójò, òjò yẹn wá rọ̀ gan.
Òjò yìí rọ̀ gan tí pé sánmà bẹ́ bí gbà kan máa ń bẹ́ nǹkan nu sánmà.
Bí gbàdé máa ń bẹ́ pipe.
Wọ́n gbọ́ pàrà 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 làwọn ará yẹn sá.
La ilaha illallah.
Pẹ̀lú orúkọ tó ní agbára jù láyé àti ní ọ̀run.
La ilaha illallah.
Pẹ̀lú orúkọ tó ní agbára jù láyé àti ọ̀run.
La ilaha illallah.
Bẹ̀rẹ̀ ayé yìí. Ah, àwọn ìjẹni Ọlọ́run sọ̀kalẹ̀ lálẹ́jọ́ tá à ń sọ ètò ní agbára.
Àwa ṣé karama láwa pẹ̀lú ohun tọ́lọ́run ṣe fún yín ni àbí mùjísà?
Ah, mùjísà la máa pè o.
Mùjísà ni.
Mùjísà ni o. Mùjísà ni o.
Tó Bẹ́ẹ̀ ni ná, bẹ́ẹ̀ ni ná. Gbàdẹ ní Rasulun Kẹrìmù àbí ó kọ̀ wọlé láwọn màláíkà máa ń pè yín tí wọ́n bá dé.
Máa ń pè ní náà.
Àwọn ànábì náà ni wọ́n sì máa ń ṣe mùjísà.
Inú wọn jọ tó bá wá. Àsìkò tó bá wá, kódà níbi tó lé dé gan, wọ́n sọ fún mi jọ́ kan wípé kò sí gbogbo ànábì Ọlọ́run tí ò dá mi mọ̀.
Allahu akbar. La ilaha illallah.
Èmi ò dẹ̀ mọ́ra mi.
Ẹ dákun, kí lórúkọ yín náà sà?
Abdulhakeem Muhammadu Rọ́jí.
Abdulhakeem Muhammadu Rọ́jí.
Naam.
Ah, ah.
Bàbá tó bí mi lọ́mọ ní Rọ́jí.
La ilaha illallah. Kò yẹ kẹ́ wá, ìrò pé ẹ̀yin gan, kò yẹ kẹ́ wá léèyàn gan, kẹ́ ìrò pé èèyàn lọ́lọ́run fẹ́ dá yín tẹ́lẹ̀.
Nígbà tí mi kò dára mi mọ́.
La ilaha illallah. Ẹ dákun, táwọn màláìka yẹn bá wá bẹ́ẹ̀ yẹn, ṣé màláìka dẹ ló fẹ́ fọ́ yín lójú? Àwọn ká Jibril.
Ah, Jìbìrì ló nìyẹn. Ọjọ́ yẹn tó ṣẹlẹ̀ ní wípé inú bí mi lọ́jọ́ yẹn.
La ilaha.
Tó ti yé.
Naam.
Inú tó wá bí mi, wọ́n á lọ sí mosque pẹ̀lú ìbínú tó kú lọ lọ́nà pé irú ìtòrò lẹ́ni tó mú ló bí mi nínú létí inú mi ò dùn lọ́jọ́ yẹn, tí inú mi bàjẹ́ gan. Ṣé inú mi ṣe bàjẹ́, mo ní wọ́n tí gbogbo tó bá ṣe máa dàrú kó dàrú nípasẹ̀ pé àìlówó ẹ̀ ní gbogbo tí gbogbo nǹkan dàrú papọ̀ náà ni o. So ẹnìkan náà tó wá mú inú bí mi, wọ́n lè bára lọ sí mosque yẹn, mo máa wọ ẹnu ọ̀nà mosque báyìí.
Màláìka yẹn jáde sí yín.
Mo kàn ti gbọ́, ó kàn jáde nù sánmà ni. So bó ṣe ti wá rí mi pé ó dà pé inú rẹ̀ ò dùn. So ó ń túmọ̀ nǹkan kan wípé ìbànújẹ́ inú mi ni ìbànújẹ́ tiwọn.
Tí bá ń bà yín nínú jẹ́ ló ń ba àwọn màláìka yín náà nínú jẹ́.
Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ah, ah, Allahu akbar.
So ohun tó jẹ́ kí nǹkan yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn nìyẹn, mú kan gbọ́ pàà bí bàbá tó bá fà báyìí nínú sọ́nà tó rùn wá sáyé ni o, tó rùn wá sáyé sí gbogbo mú mi ni o.
La ilaha illallah. Subhanallah.
Mo kàn gbọ́ pàà, àyà mi tó èmi tí mo ṣe kíní gan, mo sọ́ọ̀kì.
Ṣé táwọn màláìka yẹn bá wá bẹ́ẹ̀ yẹn sà? Sheikh Abdul Hakeem, ṣé àwọ̀ èèyàn náà máa ń bá wá ni àbí àwọn màláìka gangan? Torí àwọn màláìka tó bá wá láwọ̀.
Wọ́n máa ń báwọ̀ èèyàn wá, ṣùgbọ́n tó bá wá, wọn máa wọ aṣọ funfun. Tó bá wá, àyè tí mo máa ń wà máa ń yàtọ̀. Nígbà tí mo bá máa lálàá gan, mo lè lálàá gbára mi nínú mọ́síjìdì.
Allah.
Irú ẹ̀rí tí ò ní ní ọ̀nà, tí ò ní ní ẹnu kan ẹnu.
Wọn Ẹ lálàpẹ́ gun sánmọ̀ lórí.
Mo lè bá jáde, so màá wá ráwọn màláìkà tí mo ń kírun fún wọn.
Tí wọ́n tò lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ ni.
La ilaha illallah. Ẹ lálàpẹ́ ẹ̀gún sánmọ̀ lọ rí gbẹ́ tẹ̀lé àwọn màláìka yẹn lọ.
Àwọn màláìka mo sábà máa ń rí jù. Ìgbà míì tí mo bá fẹ́ rí wípé mo rí àwọn kí lórúkọ àwọn tí bí àwọn wàlíyé Ọlọ́run, àwọn yẹn lè ní àfa wa.
Àwọn àlè yìí ń pè yín láfa wọn.
Tán bá wá, bẹ́ẹ̀ ni, tán bá wá, wọ́n máa ní àfa wa. Wọ́n wá bẹ̀ mí wò nìyẹn.
Allahu akbar.
Wọ́n wá bẹ̀ mí wò nìyẹn, wọ́n tẹ̀sán máa padà.
Ẹ dákun, ẹ má bínú sáà o, ṣéwù mi, ṣéwù mi.
Ná?
Àwọn màláìkà tẹ̀ ń wá yẹn, kí ló dé tẹ̀ pàṣẹ fún wọn kí wọ́n lọ́ọ́ bá yín gbowó wá ní ọ̀dọ̀ ẹ̀mọ̀pọ̀lọ́ ní pín owó ẹ̀, kẹ́ pàṣẹ fún wọn kí wọ́n owó tí tó sí òní kányìn mọ́, tí wọ́n sí òní gbẹ̀yìn rẹ̀ mọ́.
Bẹ́ẹ̀. Wọ́n tó ń béèrè lọ́wọ́ ẹni gángan lẹ béèrè lọ́wọ́ mi yẹn o. Mo dán mo sọ bẹ́ẹ̀ o, mo sọ dáadáa.
Kí ló wá dé tí àwọn agbéwó wá fún yín?
Kódà èmi ìgbà tó rà aṣọ èmi mo ti bẹ̀bẹ̀ fowó, kò yé mi o. Nǹkan tó sáà ń sọ fún mi náà ni wípé kí n sáà tẹ̀lé ọ̀rọ̀ àwọn. Kí lọ́rọ̀ wọn ni pé wọ́n ní kí n tọ̀ àwọn ẹni tí mo bá mọ̀ wípé wọ́n lè fi ọ̀nà yìí mọ̀ mí dáadáa lọ.
Ọwọ́ ayẹ kí wọ́n wá yọ̀ǹda yín náà ni iṣẹ́ tẹ̀ ń jẹ́ yìí náà ló fi máa ṣe sí jẹ́ dáadáa.
Kí ló sọ?
Òní tí wọ́n bá fún yín lówó, òun ni ó jẹ́ kí iṣẹ́ tẹ̀ ń jẹ́ yìí kẹ́tẹ́rì bí jẹ́ dáadáa.
A ní ṣùgbọ́n tí Ọlọ́run pé tí nǹkan tí mò ń béèrè yìí pé kò kí n ṣe báwọn mi ṣe fún mi o. Wọ́n ní àmọ́ kí n lọ wá àyè, kí n lọ wá ibi tó ní àyè káwọn kí mi wá wo táwọn àwa dá lára ń bẹ̀. Wàláì láàrin látọdún náà ni mo ti wáyè lèmi tí mi rẹ́ nìkan pé èmi ni o, mo fọlọ́ sí ara mi o láti ṣe nǹkan yìí fún yín o. Ilẹ̀ nìyí ẹ̀kọ́ lé Ọlọ́run síbẹ̀ ẹ̀ máa fi ṣe.
Ẹ sì wá rí torí àwọn àmì tó àwọn ẹni rọ̀ṣúlù kẹrìmù ni a máa ń pè yín láwọn màláìka pé ṣé èèyàn lásán ni máa ń rí màláìka ni? Èèyàn lásán rí màláìka.
Kódà ìlú a máa bà mí gbà mí, kódà ìgbà mí àwọn míì lè lanú àlejò kọjá kán máa àlejò wá. So tí ìgbà míì tí jìbìtì ní ò bá bẹ̀ wá fúnra ẹ̀, táwọn màláìka mi bá wá, ó lè gbé àwọn olórí kókó yẹn. Àwọn olórí kókó màláìka yẹn tó bí wọ́n máa ń lé yẹn. Àwọn màláìka
Ṣé mọ̀ pé mi ò rí màláìka rí, mi ò mọ bí màláìka ṣe rí. Ẹ̀yin tẹ́ rí rí náà lẹ mọ bẹ́ẹ̀ sì ṣàlàyé bẹ́ẹ̀ ṣe bí wọ́n ṣe rí.
Nítorí ojú àlá tó máa ń bá wa, ìgbà tẹ́rù máa ń bà mí ti kọjá mi. Ẹ̀ẹ́dẹ̀ tó bá wá, mo máa ń sá lọ ni.
La ilaha illallah.
Ìgbà yẹn ni mo wá rántí, ni mo wá fi rántí ọ̀rọ̀ àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
So àwọn èèyàn dẹ̀ ní kí n má lọ sójú ẹ̀ because àwọn Christianity, àwọn kan sọ pé àwọn máa assist mi tó ti jẹ́ pé kí n lè kí wọ́n máa lo ẹ̀bùn tá a fi fún mi yẹn ní ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n mo ń wò pé Christianity
Ẹ̀yin ò fẹ́ ẹ má
sójú ọ̀nà ní pósí yẹn ni mo ojú ọ̀nà ní pósí kásikẹ́ẹ̀tì máa ń gbé kiri yẹn lèyàn á kú sí.
Tọ́.
Irọ́, sójú ọ̀nà táwọn ẹni Ọlọ́run.
Ojú ọ̀nà táwọn ẹni Ọlọ́run ní kókó.
Tọ́lọ́ máa ń chẹ́ǹjì irú wọn.
Ọ̀nà táwọn ẹni Ọlọ́run gangan ní kókó.
Tó máa ń gbé irú wọn gòkè because àmọye ìgbà tí mo ti máa ń rí tí ó kọ́ dín kèlá níwájú ìlànà. Ọjọ́ kan wà tí mo kírun ní mosque ní Magrib àti sáyẹn, nǹkan tó síwájú mosque ni. Àmọ́ kan rí sí nǹkan Ọlọ́run ni wípé ah, Ọlọ́run dẹ̀ tóbi o. Mo ti bẹ̀rẹ̀ sí ní kí orí kí nìyẹn. Mi ìmọ̀ bá wọn aráàfin yẹn ti jábọ́ lẹ́nu mi títí títí tí mo dẹ̀ kí á mo dẹ̀ sára títí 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 tó dẹ̀ fi kọ́ lọ́la.
La ilaha illallah.
Mo kàn kí kọ́dírì kìlá níwájú ìlànà, mo ṣe gbọ́wọ́ sórí báyìí tí mo ń kí báyìí, sọ́nà bá ń dàrú ni. Mo gbọ́ gbàgbà nígbà tí wọ́n bá ẹ mà pé
Sánmà ń dàrú.
Wàláì làwọn mo gbọ́ gbàgbà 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 nígbà tó bá ń jó nínú ọ̀run.
La ilaha illallah.
Tó dà ìgbà yẹn tó ṣẹlẹ̀ nínú ìgbẹ́jẹ́.
Ẹ̀rù bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ̀rù sì ń bà mí, ṣé o.
Ibi tó bá ti rí pé mo wà, ká má ti mọ̀ pé mo wà ń bẹ̀ ni.
Wọ́n ń bọ̀ wá nìyẹn.
Wọ́n ń bọ̀ wá nìyẹn. Wọ́n bá ti bóyá wọ́n máa ń yọjú wò mí ni. Wọ́n ń bọ̀ wá nìyẹn.
Tọ́ ọ̀dà. Ṣe rí ọ̀rọ̀ yìí, a lè sọ tán lónìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìgbà tí mo ti ní nọ́mbà yín lọ́wọ́ wọn.
Níbo lẹ́yìn gbé sí? Níbo lẹ́yìn gbé?
Àbújá lèmi wà báyìí báyìí.
Àbújá.
Mo wà báyìí báyìí.
Lọ́dọ̀ àwọn ta nìyẹn?
Ọ̀dọ̀ àfáà mi kan náà mo tún wà ń bẹ̀.
Ok, ẹ tí ṣe tán àbí?
Ah, mo ti ṣe tán, mo ti ṣe tán, mo lọ ṣe nǹkan kan bẹ̀ ni.
Ẹ bọ sheikh, ẹ má bínú. Báwo wípé bóyá ká kúkú jọ ṣiṣẹ́ yìí, iṣẹ́ sì ni.
Ẹ má worry, ẹ má worry, àwọn máa sọ yẹn later.
Kódà ìfún gan tó bá ṣerú Àbújá yẹn ní máì, tó bá jẹ́kọ̀ọ́ ní máì, táyé ká ti máa gbà wá tó bá ti padà di ní ńlá.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ sọ lálẹ́ yìí náà, ó ti kọ́kọ́ mú tútù mú mi náà because yìí ń gbọ́rú àwọn ọ̀rọ̀ yìí rí. So ẹ má worry, ṣe rí gbogbo ntọ́ bá tún kù gbà tí mo ti ní nọ́mbà yín lọ́wọ́ yìí, àwọn máa sọ̀rọ̀ ṣẹ́gbọ́. Ifun mo lè tún pè yín lọ́la báyìí, mo ti save nọ́mbà yín, Sheikh Abdul Hakeem Muhammadu Raji. Kò ní bàjẹ́. Ẹ dákun, tí àwọn màláíkà yẹn bá wá padà, ẹ dákun, ẹ bá mi sọ fún wọn, ẹ ní Idris, ẹ ní mo nídìí àánú Ọlọ́run, kí wọ́n sọ àánú rẹ̀ kalẹ̀ fún mi. Mo nídìí ẹ̀mí gígùn, mo nídìí owó. Ẹ bá mi jíṣẹ́ fún wọn o, kí wọ́n mú kọ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Ẹni tó lóde lọ́dọ̀ Ọlọ́run náà ní ọba tó ní owó.
Ẹ bá ń sọ fún wọn kí wọ́n bá mú kọ́ mi lọ́dọ̀ Ọlọ́run, ṣẹ́gbọ́.
Àlìgẹ̀mí yìí ni.
Ọlọ́run gangan ni gẹ̀ẹ́nì yù kọ́rọ̀ mi lọ́rọ̀, kó dákun.
Lóòótọ́ kò fi òṣì.
Kó jẹ́ kẹ́mi mi gùn, kó forí ẹ̀ṣẹ̀ jì mí.
Ìyanu ńlá máa ṣẹlẹ̀.
Àmín ya Allah.
Ìyanu ńlá. Nítorí mo ṣe ẹ̀rí wájú yín, ògo ńlá pọ̀ wájú ẹ̀yin yìí ní problem, kẹ́ má dà ara yín, kó dẹ̀ má wá wà kú wà.
Allahu akbar, Allahu akbar.
Má wá wà kú wà.
Allahu akbar.
Nítorí pé ẹ bá padà wá wà kú wà máa sọnù. Ẹ máa padà máa gbé màrà yín wá. Àwọn àgbà bẹ́ẹ̀ sọ fún mi lọ́jọ́ kan báyìí pé kí n yé wá wà kú wà o. Nítorí kò lè gbèrú púpọ̀.
Ẹni bá wá wà kú wa yóò sì rírí kúri.
Ó ti yé yín, kò ní gbèrú bíi tàwọn tó jẹ́ pé ní wọ́n ń wá ìyá ní rí wọn ló sáré kọ́lé ńláńlá, wọn ra mọ́tò ńláńlá, pé ẹ̀yin náà máa wò pé ibi táwọn pípì wá tó fi rí àwọn kan yìí ni èmi náà wá tí mi rí. So ọ̀rọ̀ yìí ò ní gbà bẹ́ẹ̀.
Àmín.
Ìtọ́nà ọ̀rọ̀ pèsè sílẹ̀ fún yóò dáa tó dáadáa.
Ọ̀dà ọ̀dà.
Kódà ẹni tó máa travel káàkiri ni ẹni máa rí àánú gbà.
Allahu akbar.
Ọ̀la ìlà láti ibì kan síbì kan.
Allahu akbar. A túbọ̀ máa ráàánú Ọlọ́run gbà pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Kódà even gan ọ̀rọ̀ tí mo bá ń sọ, ó wù mí kí n ṣe ẹ̀rí bí kan tí ò bá ṣe ju 2 years lọ tí mo fẹ́ fi kéwú bẹ̀. Kí n kàn tiẹ̀ mímọ̀ yẹn díẹ̀. Kí n fi lè fi opportunity mọ̀ yẹn gbé nǹkan ìtẹ̀bí tí mo ní pọ̀, kí n má parọ́ fún yín.
Ọ̀dà, kò sí ìyọnu, ẹ mọ̀ worry, ẹ mọ̀ worry.
Tó bá tó ẹ jẹ́ ẹ má bínú, ká tó kọ́ ti kọ̀.
Now.
Mo ní àwọn àṣírí ẹ̀dùn kan. Tó jẹ́ pé ní wọ́n bá ń sọ̀rọ̀ nípa nǹkan tó pamọ́, nǹkan tó wà ní kọ̀rọ̀ tó pamọ́ púpọ̀. Ọlọ́run fi ìlànà ó fi mọ kọ̀rọ̀ màmí gan.
Allahu akbar.
Pamọ́ tẹ́lẹ̀ mi ò mọ̀. Nínú àgbáríjọ àwọn nǹkan lóríṣiríṣi tó lọ́ bá ṣẹ̀dá. Kódà tó fi dórí omi.
Allah.
Àwọn tó ń bẹ lẹ́sàlẹ̀ omi.
Ẹ mọ gbogbo ẹ̀.
Àwọn tó ń bẹ nínú erùpẹ̀ ilẹ̀ tá ń tẹ̀ mọ́lẹ̀.
Ẹ mọ gbogbo ẹ̀.
Tá a mọ̀ ní kankan yìí.
Ah ah.
Gbogbo ẹ̀ pátá ló máa ń mú mi rìnrìn àjò pátá.
Ah ah.
Ilé igbó. Ẹ mọ̀ pé àwọn mùsùlùmí àkàmọ̀ pé àlùjànnú ń bẹ.
Bẹ́ẹ̀ni.
Àwọn tíra tó dẹ̀ ké náà bẹ́ẹ̀ wà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ mọ gbogbo àwọn tí ń bẹ lófurufú nìyẹn.
Ah, dáadáa, Ọlọ́run ti mọ̀ mí.
N tí ń bẹ ní sánmọ̀ alákọ̀ọ́kọ́, sánmọ̀ ẹlẹ́ẹ̀kejì, sánmọ̀ ẹlẹ́ẹ̀kẹta yẹn, ṣé ẹ mọ tí ń bẹ bẹ́ẹ̀ náà bí?
Allah akbar. Sẹ́rí náà sánmọ̀ alákọ̀ọ́kọ́ yìí?
Náà.
N tó bẹ́ẹ̀ kẹnu púpọ̀.
Allah.
Ibẹ̀ ni Ọlọ́run parí iṣẹ́ ayé gẹ́gẹ́ táwọn nǹkan ọmọ ẹ̀dá dá máa ń gbé, ibẹ̀ lọ́lọ́run parí iṣẹ́ ayé sí.
Allahu akbar.
Ṣùgbọ́n kéèyàn tó wá kọjá ń bẹ̀, ó ní kọ́kọ́rọ́.
Ó ní kọ́kọ́rọ́.
Bẹ́ẹ̀ ni, tá fi ṣì tán dẹ̀ fi tì í.
Ṣé kọ́kọ́rọ́ ẹ wá ní kọ́kọ́rọ́ ẹ lọ́wọ́ àbí?
Ọlọ́run ló ní kọ́kọ́rọ́ ẹ̀ dání, ẹni bá yọ̀ǹda ẹ̀ fún mi.
Allahu akbar.
Làwọn alágbára ayé máa ń lò tó fi ń tilẹ̀kùn ayé. Tilẹ̀kùn ayé.
Sánmọ̀ ẹlẹ́ẹ̀kejì ńkọ́?
Sánmọ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn, téèyàn bá ti lè kúrò ní alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì yẹn, ìyẹn dúró fún another planet. Ayé mi lèèyàn bọ́ sí yẹn, kò kí ń ṣerú ayé tiwa yìí mọ́. Ó ti bọ́ sí ayé àwọn àlùjànnú.
Allah, ok, sánmọ̀ ẹlẹ́ẹ̀kejì làwọn àlùjànnú ń gbé.
Bẹ́ẹ̀ ni, ó ti bọ́ sí ìgbésí ayé àwọn àlùjànnú. Ẹ mọ̀ pé àlùjànnú fún lẹ̀.
Ok, sánmọ̀ ẹlẹ́ẹ̀kẹta wá ńkọ́?
Nínú igbó. Tó bá ti dórí ẹlẹ́ẹ̀kẹta yẹn, ibẹ̀ ni àwọn màláìka Ọlọ́run gbé.
Ah ah. Ẹ mọ̀ ń pa sánmọ̀ tó tọ́ o.
Tẹ́ bá ti lè dórí ẹlẹ́ẹ̀kẹta yẹn níbi táwọn màláìka ń gbé yẹn, ó láyè kan bẹ̀, ibẹ̀ ni wọ́n ti máa ń sú òjò, nítorí òjò tó bá rọ̀ sílẹ̀ tàbí omi tán bá dà sílẹ̀, ó ní òòrùn máa fà mu tó máa gba òkè lọ, á máa fa ilẹ̀ mú díẹ̀díẹ̀. So náà fi sọ pé sánmà yìí akọni, ilẹ̀ abo ni.
Allahu Akbar.
Bá fi ń ṣe papọ̀, wọ́n máa fa agbára fúnra wọn ni. So wọ́n máa ń ṣiṣẹ́ tọ̀ fúnra wọn ni. So iṣẹ́ tílẹ̀ bá ṣe fún sánmà, ó ní sánmà fi máa dúdú ojú, tó fi máa sú òjò. Tójò yẹn bá wá sú, òun ló máa ṣàpẹẹrẹ fún sánmà táwọn wò lókè yìí láti wá sọ òjò kalẹ̀. Òjò tó bá wá rọ̀ sílẹ̀ yẹn, òun ni ó ń ṣiṣẹ́ lára àwọn màláìka ọlọ́. Àwọn màláìka yìí gangan ni wọ́n ń sú òjò yẹn sínú sánmà.
La ilaha illallah.
Àmọ́ gbogbo wọn wá níṣẹ́ tí wọ́n ń ṣe, so àwọn yẹn á máa bá òjò sọ̀kalẹ̀.
Ah, sẹ́rí a lè sọ gbogbo ẹ̀ tán lálẹ́ yìí sá. Abdulhakeem.
Àti ẹ̀lẹ́ tuntun.
A lè tú tán, a lè tú tán. So àwọn àlìjànú èdè.
Àṣírí Ọlọ́run, ìrìn àjò Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni náà, kò sí ọ̀rọ̀ kan tẹ̀yàn gbọ́dọ̀ wádìí ẹ̀ ni.
Ìrànlọ́ ìwọ náà ni ọ̀nàkàjẹ́ aṣáṣù ni.
Káì.
Ìjọba tó bá pọ̀ jù.
Ẹ dákun, ẹ má jẹ́ ó pọ̀, ẹ dákun.
Ọlọ́run sọ, Ọlọ́run sọ, ẹ̀gbọ́n tọ́lọ́run bá fi mọ̀ yàn.
Ẹ má jẹ́ ó pọ̀.
Ẹ̀gbọ́n máa ba èmi gan.
Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ọmọ kékeré lèmi, mi ò tí ì dá nǹkan kan mọ̀.
Ọlọ́run ní ẹ má sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní mo ṣẹ̀dá nǹkan tó pọ̀, ṣùgbọ́n mo fi 1,100 and kìíní kan mọ ẹ̀yìn èèyàn.
Hey.
1,100 and something ló fi mọ àwa ènìyàn. Ó wá níjà wá ní tí mo wá ṣẹ̀dá ojú bẹ́ẹ̀ lọ.
Ah, tọ́ ọ̀dà, ẹ mọ̀ tó ṣẹlẹ̀, tó bá dọ̀la màá tún pè yín fáwọn nǹkan kan tí mo fẹ́ mọ̀, ṣẹ gbọ́?
Ẹ wò, ẹ mọ nǹkan tẹ́ máa ṣe fún mi. Mo bá ṣe máa gẹ́ẹ̀tì ìrìn àjò yìí gangan ni ó wù mí.
Náà.
Because wàhálà ìlà Ọlọ́run ṣe bọ́lá ṣe ṣe mí tó ṣe mí ní iṣẹ́ òun Ọlọ́run.
Kò sí ọ̀nà.
Ẹni ìlú.
Ẹ kò sí ọ̀nà.
Òjíṣẹ́.
Kò sí ọ̀nà, kò sí ọ̀nà. Ìgbà tẹ́ tí ní àwọn màláìka ń pè ní Rasulun Kẹrímù, àwọn ẹ̀yin sì máa ń rí àwọn màláìka, ẹ̀yin sì máa ń sọ̀rọ̀, wọ́n sì gbogbo yòókù ọjà sí rọrùn.
Ohun tó ń bá yàn lẹ́rù ni.
Ẹ̀yin yòókù ọjà, ẹ fọkàn yín balẹ̀, ẹ fọkàn yín balẹ̀, yòókù ọjà sí rọrùn. Ẹ sá táwọn màláìka ń bá wá, ẹ sọ fún wọn pé ẹ sọ fún wọn, ẹ gbọ́, ẹ ní kí wọ́n máa sọ fún màláìka tí máa ń gbẹ̀mí èèyàn kọ́ mọ́ ti wà nísìnyí o.
Tí màláìka kú.
Èyí màláìka kú, ẹ sọ fún pé a ò tí ì nídìí ẹ o.
Ọlọ́run ò ní jẹ́ ká rí.
Ẹ̀hẹ́n, ṣẹ̀bẹ́ ẹ tí ì rí màláìka kú àbí? Ẹ tí
Màláìka èmi ò tiẹ̀ lè rí yẹn.
Ah, ẹ má rí yẹn o. Ẹ má rí, ẹ má rí, ẹ má rí yìí sọgbọ́n.
Ìyẹn ò dáa.
Ẹ má rí yìí o.
50 ẹ̀hẹ́, tó bá ti wá tó 150 wà lè wá gbà náà o.
Ah, 150.
Ẹ
Hey. 150. Bẹ́ẹ̀ ni ná. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé Yorùbá náà wá máa sọ pé ó ẹ máa dàgbà, ó dàgbà, ojú rẹ̀ ò ní ríbi ọ̀kan lọ́ fọwọ́ mú èyí, ojú yẹn ó ríbi púpọ̀ bá. Ah, hey. Bí a bá ti dàgbà jù yóò rí ìkúri o.
Òun ò ní jẹ́ kí n tó mọ́ ní pé mo ti sọ fún un, kó bá ti mọ̀ pé òun ò ní jẹ́ kí n wọ àlùjánnà ó dá mi wá sáré fún kó kúkú gbẹ̀mí mi kékeré.
Ah.
Kó má jẹ́ n dàgbà rárá.
Ah, ẹ tún sọ yẹn.
Ó bẹ́ẹ̀ ni, mo sọ fún un, ó bẹ́ẹ̀ ni rárá o, ó lóun ò dá mi bẹ́ẹ̀, àfi kí n jẹ́ iṣẹ́ náà tó lè wá fi dọ̀jú alẹ́, so ìgbà tó bẹ́ẹ̀ dùn.
Ọ̀dà, Ọlọ́run ó ṣe ní rọrùn. Ọlọ́run ó ṣe ní rọrùn, Ọlọ́run ó ṣe ní rọrùn.
Nǹkan tí mo wá fẹ́ sọ ni pé kí ni nǹkan tí ẹrù bá lè ṣe wàhálà ìṣe ìjẹ́mẹ́lẹ̀ ìfọ̀rọ̀ fún wàhálà.
Àní ẹ má wọrí, ẹ má wọrí, màá pè yín.
Wàláì tàláì. Mo ẹ̀fẹ̀ ń ya owó lọ́wọ́ àwọn ọmọ tó di wà lọ́dọ̀ wa nígbà màá ẹ̀fẹ̀ ní àjọ fún mi lọ́dọ̀ náà bẹ́ẹ̀ yọ fún mi tí ọ̀nà tí èdè yẹn kó máa rí bẹ́ẹ̀.
Àtọ̀ ọ̀dà ìyókù dá.
Ìdílé yẹn tí máa sọ pé ní ẹgbàá 500.
Ẹgbà
Ẹgbà nǹkan báyìí, ẹgbà 1,000.
Ẹ̀yin tẹ̀ǹtẹ̀ ń bá màláìka sọ̀rọ̀, ó yẹ kẹ́ máa sọ fún ẹ pé tọ̀ ẹ gba 500,000 yìí tẹ́ bá fẹ́ fi ṣe, ẹ lọ́mọ fi jí sí Ọlọ́run.
Wàláì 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 làzim.
Mo bó ṣe kó ṣe kúrí nù, ẹ sì lówó pẹ̀lú ògo Ọlọ́run. Àmàláìka, ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn, wọn ẹ owó òde.
Ojú tì wọ́n.
Ìgbà tí sọ wọn pójú tì wọ́n tó ní tí mi bá sórí rẹ̀.
Tọ́ mo tẹ̀ dá báwọn gbàdẹ́ ti sọ yẹn.
Sọ fún wọn pójú ti tì gbogbo wọn.
Ẹ fọ
Tí mi bá ti sórí rẹ̀, ojú tì wọ́n.
Gbàdẹ́ ti sọ báwọn, ó ti tàn. Àmàláìkà ó gbé owó gangan wá fún yín, ẹ fọkàn balẹ̀, ṣẹgbọ́, ẹ fọkàn balẹ̀. Tó bá dọ̀la, inṣàlá, a sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ̀gbọ́n, tó bá yẹ pé yẹn ń rówó ra káàdì.